Ẹgbẹ́ àwọn àgbà ilẹ̀ Yorùbá, ìyẹn ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn aṣíwájú ilẹ̀ Yorùbá, Olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ìyẹn ẹgbẹ́ Afẹ́nifẹ́re, wọ́n mà ti yọ olórí, ìyẹn adelé olórí ẹgbẹ́ náà, Olóyè Ayọ̀ Adébánjọ, wọ́n mà ti yọ kúrò. Bẹ́ẹ̀ ni wọ́n tún fagilé ipò adelé olórí àti igbákejì adelé olórí tó wà nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re báyìí. Ẹ rántí pé lọ́dún díẹ̀ sẹ́yìn ni olórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re, Olóyè Reuben Fásọ̀rántì, ń ló gbé ìṣàkóso ẹgbẹ́ Afẹ́nifẹ́re sílẹ̀ o fún Olóyè Ayọ̀ Adébánjọ nítorí ọjọ́ orí bàbá náà tó ti lọ sókè àti àgbà tó ti dé. Ṣùgbọ́n síwájú ètò ìdìbò ààrẹ oṣù kejì ọdún tó kọjá, ìní ìjà mà ti bẹ́ sílẹ̀ nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí ẹgbẹ́ náà pín sí méjì, nígbà tí Olóyè Ayọ̀ Adébánjọ kéde pé olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, Ọ̀gbẹ́ni Peter Gregory Obi, ìní ẹgbẹ́ Afẹ́nifẹ́re yóò ṣàtìlẹ́yìn fún nínú ètò ìdìbò ààrẹ, àti pé Peter Obi gbogbo ilẹ̀ Yorùbá ń bá lọ. Àsìkò yìí ni Olóyè Reuben Fásọ̀rántì náà sọ̀rọ̀ síta ìpè tí Olóyè Ayọ̀ Adébánjọ ló ń sọ, bó bá jẹ́ ti ẹgbẹ́ Afẹ́nifẹ́re àti ilẹ̀ Yorùbá o, ojúlówó ọmọ Yorùbá, ìyún olóyè ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí olùdíje tó jẹ́ olùdíje ẹgbẹ́ òṣèlú APC ńgbà náà ni làwọn yóò ṣàtìlẹ́yìn fún. Ọ̀rọ̀ yìí ló máa fọ́ ẹgbẹ́ Afẹ́nifẹ́re sí méjì, tí ọ̀pọ̀ àwọn èèyàn sì ń sọ pé kí wọ́n gba ipò náà padà lọ́wọ́ Olóyè Ayọ̀ Adébánjọ. Ṣùgbọ́n lójijì ni Olóyè Reuben Fásọ̀rántì náà kéde pé òun ti dé sí ipò òun padà o. Bẹ́ẹ̀ ni Olóyè Ayọ̀ Adébánjọ sọ pé kò sí nǹkan tó jọ ọ́, nítorí pé bàbá náà ó ti gbé ipò lẹ̀ fún òun. Ní báyìí, ní àná tí í ṣe ọjọ́rú ọjọ́ Wednesday, ìyún ọjọ́ 24 oṣù kìíní ọdún 2024 tá a wà yìí, tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re ṣe ìpàdé àkọ́kọ́ wọn ní ilé Olóyè Reuben Fásọ̀rántì ní ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo, ẹni gbogbo ọmọ ẹgbẹ́ ti panupọ̀ o kí wọ́n fagilé ipò adelé olórí ní inú ẹgbẹ́ Afẹ́nifẹ́re, kí wọ́n sì gba ipò náà kúrò lọ́wọ́ Olóyè Ayọ̀ Adébánjọ. Báyìí ni wọ́n gbé ìgbìmọ̀ àwọn ìgbìmọ̀ májòbàjẹ́ dìde tí yóò máa gba Olóyè Reuben Fásọ̀rántì nímọ̀ràn, tó sì jẹ́ pé Olóyè Ayọ̀ Adébánjọ náà ni wọ́n fi ṣe igbákejì alága, ìyẹn igbákejì Olóyè Reuben Fásọ̀rántì. Ní báyìí, wọ́n ti yọ Olóyè Ayọ̀ Adébánjọ kúrò nípò olórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re o. Bẹ́ẹ̀ lọ́pọ̀ àwọn èèyàn ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà. Ṣùgbọ́n dásìkò tí àwa ń ṣàkójọpọ̀ ọ̀rọ̀ yìí, Olóyè Ayọ̀ Adébánjọ kò tí ì fèsì lórí ìkéde tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re tó ṣe nípasẹ̀ agbẹnusọ wọn yìí, Kọ́mírèdì Jàre Àjàyí, èyí tó fi ṣọwọ́ sí iléeṣẹ́ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ Tààrà.